Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Gbogbo alákú máa rí ajé jẹun. Ó dá mi lójú pé gbogbo ala ti wà nídìí ọjà wa báyìí, pàápàá jùlọ àwa tó jẹ́ pé bó ojí ojí mi ni. A kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, torí àwọn àkókò tí ẹ ń wo ètò yìí. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, a kí yín pé ẹ káàsán, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé ojú ọjọ́ wọn ó dọ́gba pẹ̀lú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Mo kí n káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ ajé. Gbogbo àbáyé la máa rájẹ jẹun gẹ́gẹ́ mo yẹ sọ ṣáájú. Gbogbo èèyàn lólùfẹ́ wa pátápátá, a kí yín ìpè ẹkú fi tọ́mọ ènìyàn ṣe, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà níbi tá a dé dúró yìí, torí pé tá a bá wò sọ́tún wò sósì, a máa wò pé ah, báwo la ṣe fẹ́ ṣe báyìí? Ẹlòmíín gan ní òpin ọ̀sẹ̀, ó fẹ́ lè sọ pé kò sí kọ́bọ̀ sísì lọ́wọ́ òun. Ṣùgbọ́n lónìí láàárọ̀ nígbà tó máa jáde nílé, ó rí pé change ti wà. Mo wá ń gbà á ládùúrà pé gbogbo wa pátápátá tá a jáde nílé pẹ̀lú àfọwọ́rara, àárín nǹkan kan fi sílẹ̀ nínú ilé, tá a bá máa padà wọlé, àpò wa máa kún ṣọ́ṣọ́ ni. Kì í ṣe nípa pé alùjìbìtì, ṣùgbọ́n Ọlọ́run ọba tó pèsè fún ẹyẹ, tó ń pèsè fún ewéko, á kú pèsè fún wa. Nítorí pé wọ́n ní iṣẹ́ ìdí iṣẹ́ ní báyìí láti mọ̀ni lọ́lẹ̀. Ṣẹ̀bọ́rọ̀ ajé lẹ mú gbọ́, torí kẹ́ lè ṣiṣẹ́ òun lè fi jáde nílé. Ẹni tó bá tẹ̀ sí ń ṣiṣẹ́ báyìí, ó yẹ kó ní kíni, kó rí èrè iṣẹ́ tó ń ṣe. Owó náà ni gbogbo wa ń wá tá a fi ń ṣiṣẹ́ láti tọ́jú ẹbí, láti tọ́jú ara, láti tọ́jú ara wa, láti rí i pé a ṣe nǹkan tí Ọlọ́run ọba Elédùmarè tó ní ká ṣe. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ní tẹ̀síwájú ìkíni àti ìdúpẹ́ mi ni pé ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lórí ètò Kaftan TV, lórí àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan tá à ń ṣe ní Kaftan TV, pàápàá jùlọ lórí ètò Ká Ṣàlàyé. Àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ẹ máa gbàgbé bá ṣe máa ń sọ fún yín, pàápàá jùlọ ìkejì mi tó máa ń darapọ̀ mọ́ mi lórí ètò ní ọjọ́ Wednesday, anìkẹ́nìkan sọ fẹ́nìkan kó tún sọ fẹ́nìkan, let somebody tell somebody tell someone, another person tell another person, wípé ètò Ká Ṣàlàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́ báyìí. Ẹ bá mi wá nǹkan fìdílé lọ́ọ̀dẹ̀ ni. Tó bá yẹ pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò gbà pé kẹ́ ẹ ranjú mọ́ tótótó, ẹ bá ń wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ kí a jọ pẹ̀kẹ́lù, kájọ jíròrò, kájọ bomi ọgbọ́n mu lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Bẹ́ẹ̀ ni, ẹ má kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ìtorí lórí ètò yìí a máa fẹ́ ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún wa. Wọ́n ní pé ọ̀fọ̀gbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, àbí ó ti yé yín? Ẹ jẹ́ ká fi ọgbọ́n ẹlòmíì kọ́gbọ́n, kémi náà kọ́gbọ́n látọ̀dọ̀ yín, kẹ́yìn náà kọ́gbọ́n látọ̀dọ̀ mi nípa àwọn ìròyìn èyí tí ó ń jáde sórí afẹ́fẹ́ tó hàn sínú ìwé káàkiri. Ẹ jẹ́ kí n délé agbára náà, ṣùgbọ́n kí n tó lọ ilé agbára lábàlẹ̀ ńlẹ̀, mo kọ́ òwe kí n lọ sílé agbára ni, ṣùgbọ́n ó dàbí pé alágbára mi tó ń darí mi, ẹ̀ṣẹ̀ mi la tọ́kùn ètò, àbí ẹ̀ǹkan tó ń tọ́kùn èmi náà láti ẹ̀yìn kámẹ́rà lọ́hùn, wọ́n ní kí n tẹ̀síwájú. Ó dànù, ẹ jẹ́ kí n gbàgbé wọlé lónìí ọjọ́ ajé. Ṣe pé gbogbo náà ni kí là ń pè lájé? Owó ni, ẹ̀kúdí ego wọn náà ní gbogbo àìdí tó gbogbo àfi jáde nìyẹn. Mi gan tí wọn lórí afẹ́fẹ́ tí mo bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìtorí owó náà ni. Ọmọ àjẹ, ọkọ àjẹ, èmi náà kí ló burú nù ẹ, ẹbí àjẹ, èmi náà jẹ, màá tọ́jú, màá ṣọmọlúwàbí ní àwùjọ. Mo ní kí sáré já yín sí i lára nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n kan máa ní o ní orílẹ̀‐èdè South Korea. Ọ̀jọ̀gbọ́n yìí máa ní pé ó ti ṣe ohun tí ó lè jẹ́ kí ìgbọ̀nsẹ̀ di iná mọ̀nàmọ́ná. Ìyàrá àtura pókìtì tá ń tura sí, òun ti wá ṣe é tó yẹ pé Ìgbọ̀nsẹ̀ tẹ́ ẹ bá ṣe síbẹ̀, ó lè yí padà kó di iná mọ̀nàmọ́ná tá a lè máa fi tán tọ́yà gbogbo à ń rí báyìí tẹ́ fi ń wò mí. Ó ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n yìí ó ní láti ìlú South Korea. Ó jẹ́ professor of civil and environmental engineering at Osan National Institute of Science and Technology. Orúkọ ẹ̀ náà ni Cho Won. Ó ṣe àgbékalẹ̀ kínní, ó wá ní ìbámu pẹ̀lú agbègbè tí wọ́n wà. Ó tiẹ̀ máa wúlò fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Màá sọ ìdí tí mo sọ pé ó máa wúlò. Tí àwọn pàwọn èèyàn wa ìtàn ṣe gá káàkiri, ibi gbogbo náà ṣe gá sí. Tó bá ti di pé àpókìtì tó bá tó níyì o, tó bá ṣe gá sí o, ó lè rí ta o. Gá tó ṣe síbẹ̀, ó máa di tó bá tó máa dowó o. Àwọn èèyàn níyàgbẹ́ káàkiri, àwọn ní ṣe gá káàkiri, wọ́n yẹn ṣe gá káàkiri. Pàápàá jùlọ àwọn ọkùnrin, wọn àti ẹ̀mọ́ ibi tán kí n bó tán bòdì sí. Ibi gbogbo ni wọ́n bá máa tó bá pọ́n fẹ́ ṣẹ̀yọ́ náà ni ìwọ̀n ibikíbi náà lè yọ. Mo tiẹ̀ rí kan ẹnu géètì wa ló fẹ́. Ah ah, mo ní ọ̀gá, ṣe mọ̀ pé iléeṣẹ́ níbi tẹ́ wà tẹ́ dúró sẹ́fẹ́ máa ṣẹ̀yọ́ sí, ṣe mọ̀ pé bí iṣẹ́ ni lọ́wọ́ ní ẹ pé kó borí kó àlọ́ bí ń bójú àgbàrá lélẹ̀, bí gọ́tà lélẹ̀. Ńgbà tó wá jẹ́ gọ́tà nǹkan náà, ó bá tiẹ̀ wọnú ọ́fíìsì gangan lọ kó lọ ṣẹ̀yọ́ síbẹ̀ ni. Ẹ bóyá tó bá ti rí i pé gátàn bá ṣe, ó máa dowó, bóyá lè ti paṣẹ ibẹ̀ kí wọ́n yí wá padà, kọ́ yẹ ṣe gá káàkiri lọ́nà àìtọ́ níbi tí ò yẹ kí wọ́n ṣe sí. Nígbà tí mo ka ìròyìn, mo lọ dáa kí n fi tó àwọn ará ilé létí. Ìdí tí mo sọ pé ó dáa kí n fi tó wa létí òun ni pé ìkíní àkọ́kọ́ ẹ̀ ni mo ti sọ yẹn. Kankan yẹn, bóyá táwọn èèyàn bá mọ̀ ṣe pé tó bá sọ pé ọ̀rọ̀ owó, owó náà ni owó làwọn èèyàn bá káàkiri. Tó bá ti rí pé gá táwọn ń ṣe yìí o, gá yìí máa di owó, ẹ̀rí pé àwọn ò ní ṣe gá bí lọ́nà tí ò lẹ́tọ̀ọ́ mọ́. Bó bá tiẹ̀ fẹ́ ṣe gan bò míì, àwọn míì tó yẹ pé wọ́n ní kinní lówó láti gbé kinní sí agbègbè kíá, wọ́n tẹ̀lé má gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ wá ṣe gá mọ́. Ṣe pé tẹ́ bá lọ jà ń sì tẹ́ bá fẹ́ ṣe gá, ẹ̀ sanwó. Bó ka ẹ̀ máa rin ọjà, ó ka ẹ̀ mọ́ ibì kan, ẹ̀ sanwó. Bóyá tó bá ti rí pé eléègùn máa dowó ju iye tó ń gbà lọ́wọ́ yín lọ, wọ́n bá ní a máa ṣe gá síbí fúnra gan náà, máa bẹ̀ ń pé wá ṣé kinní yóò mú yín, ẹ wá ṣe síbí. Ìyẹn lábala yẹn. Ìkejì, professor ni bàbá yìí ní ilé ẹ̀kọ́ kan ní South Korea. Àwọn professor wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ owó tó àbí àyè ṣí sílẹ̀ fún wọn, àbí wọ́n ní àtìlẹ́yìn èyí tó pójú òṣùwọ̀n láti jẹ́ kí àwọn náà ṣerú nǹkan báyìí jáde? Ẹ̀rí kìíní ìsìngbà ẹ sọ yìí, àmì àti máa ro bọ́n ṣe tán, àwọn tán lówó àbí tán ṣe kìíní kan, wọ́n á ti máa ro bọ́n ṣe máa lọ ra kìíní wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí ó yẹ pé lórílẹ̀‐èdè wa ń bí báyìí, a kì í gbìyànjú láti ṣe nǹkan, àfi ká lọ máa ra ìtàn ti ṣe wá là ń kó wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Ó dáná tó bá ti jẹ́ pé a fẹ́ lọ rà, kí dé tí ìjọba bá kọ̀ tí ò ṣe àtìlẹ́yìn fáwọn olùkọ́ wa, àwọn pòfẹ́sọ̀ wa, tàbí àwọn tí wọ́n pọ́n lè gbé nǹkan àkànṣe kànṣe tán ṣàtìlẹ́yìn tó dángájá fún wọn? Tó lórílẹ̀‐èdè Nàìjíríà àti rí ọmọ kékeré, ọmọ yunifásitì tó ṣe mọ́tò, mọ́tò ẹ̀ ń dà gan sí àárín gbòòrò. Nígbà tó yẹ pé tán ti ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá torí wọ́n fi ẹlẹ́yàmẹ̀yà sí ni, bóyá wọ́n fi ti oníkan sí ni, ẹ rí mọ́tò yẹn ní àárín ìjọba ní lílò. Ìjọba kọ̀ọ̀kan, èèyàn kọ̀ọ̀kan lẹ́rí tó ń ra àwọn mọ́tò yẹn ní lílò. Èèyàn mọ́tò tí yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà wá bí la ti ń ṣe, ó tẹ́ wọn lọ́rùn kan lọ́ máa kó wá láti òkè òkun. Tó bá yẹ pé ìjọba ní àtìlẹ́yìn pàtàkì tó fẹ́ ṣe fún irú nǹkan báyìí, tó bá yẹ pé wọ́n kọ̀ láti ṣàtìlẹ́yìn fún pòfẹ́sọ̀ wa, kọ́kúfẹ̀ kan bóyá kọ́kàn ọ̀gbẹ́ni ipe kó wá dá iléeṣẹ́ yẹn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó wá máa ṣe ń bí. Ìyẹn tó bá jẹ́ pé wọ́n máa jẹ́ ó ṣeé ṣe, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìjọba, oríṣiríṣi kọ́kọ́rọ́ máa fi ti àwọn nǹkan báyìí, àbí wọ́n á tún jẹ́ kó nira fún wọn láti bẹ̀rẹ̀. Nígbà tá a bá ń tẹ̀síwájú nínú ètò wa tòní, màá máa ṣàlàyé ìdí tí mo fi pẹ̀kẹ́lu nǹkan kékeré tí mo sọ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn la máa fi lọ sí ti kíni ọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Wọ́n ní pé NBC ó gba ìwé àṣẹ lọ́wọ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, wọ́n sì tún tì í pa bákan náà. Wọ́n tún tì í pa. Ìròyìn ọ̀hún ṣe tuntun. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn tú jáde lórúfín jáde pé àwọn iléeṣẹ́ kan tó fi kan iléeṣẹ́ ìròyìn tìjọba ìgbóhùnsáfẹ́fẹ́ ní NBC nìkan lọ ti pa.
Kí nìdí tó fi ní kàn ti pa? Wọ́n náà jẹ gbèsè, wọ́n jẹ wọ́n lówó, wọ́n jẹ NBC lówó. Wọ́n ní wọ́n rí ní wọ́n ṣe wọ́n wá renew license wọn, pé wọ́n jẹ wọ́n lówó àti tìjọba àtàládàáni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ṣí wọn lẹ̀. Wọ́n ti ní káwọn kan kódà pọ̀n kọ̀ọ̀kan ti padà. Àwa mọ̀ bóyá wọ́n ti sanwó ni o, àbí wọ́n fi ṣe ọ̀rọ̀ pé ẹni sùúrù kò kú sówó ń gbòòrò náà, ẹ jẹ́ àfitọ́ ọmọlúàbí ṣe. Èló la jẹ yín ná, ó dẹ̀ gba iye báyìí dání ná, ká lè padà sí orí afẹ́fẹ́. Ṣe nígbà tí mo gbọ́ ròyìn yẹn ní tí ròyìn yẹn jáde lọ́sẹ̀ tó kọjá, àyà mi lágàràgà. Mo ní àwọn èèyàn wa tó ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́, àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìbọná tó ti fẹ́ bẹ̀rẹ̀, ẹlòmíì tó jẹ́ pé kì í ṣe òṣìṣẹ́ wọn tààràtàrà, independent presenter ni, tó ti sanná ní ara lọ lọ́tún lọ́sì, tó ti gba iṣẹ́ nǹkan ti ṣe láàánú, wọ́n gbé ìpolówó ọjà fún un pé kó bá wọn lò lórí afẹ́fẹ́. Ńgbà tó wá tó sì jẹ́ pé ó ní àkókò tó yẹ kó lò, tán gbégi lé, tán gbàwé, tán nípàn gbọ́dọ̀ bọ́ sórí afẹ́fẹ́ mọ́. Ṣé mọ̀ pé ó lè jẹ gbèsè, ó lè ṣẹbẹ̀ jẹ gbèsè. Ẹ ṣe yẹn lé ní. Lẹ́ẹ̀kejì òun ni pé àwọn tó jẹ́ staff gangan, ẹlòmíràn sọ pé ah, èyí tó ṣẹlẹ̀ mà ní nǹkan, bóyá náà ti ṣe àwọn atótónu kan tó ti gba àwọn owó kan jọ pé àwọn ilé ìgbóhùnsáfẹ́fẹ́ péréte ló ń sanwó gidi fáwọn tí ó yẹ, pàápàá jùlọ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣe pé nípele nípele ní iléeṣẹ́ ìjọba náà bó ṣe wà nìyẹn. Tó yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó máa ní ìpele tán máa fi ẹ́ sí. Bóyá àwọn eléyìí sáà tí máa wá máa já mọ́ lọ́tún lọ́sì, ah, commission ni o, original ni o, commission ló máa fi kún ní commission ló máa fi kún kí ó lè jọra wọn. Wàá gbọ́ pé wọ́n gbégi lé, wọ́n ní kí wọ́n má bọ́ sórí afẹ́fẹ́, wọ́n dá wọn lọ́wọ́ kọ́. Ah, ṣe àwọn pé yẹn náà báyìí, òkè òkè báyìí ni ayé ẹ máa wà. Àwọn oníbàárà gan-an tán wá sanwó pé ẹ bá ń polówó kínní fún ìtorí ìjọba ẹ. Ẹlòmíì Sátidé gangan ló nílò nǹkan tó fẹ́ ṣe, ló fẹ́ kíkì ìpolówó ìlọ. Ẹlòmíì Sunday ló wá di pé ẹ wọ́n gbégi lé, kí la fẹ́ ṣe báyìí, iléeṣẹ́ gbọ́dọ̀ bọ́ sórí afẹ́fẹ́ mọ́. Ìyẹn náà, àti ẹni tó gbaṣẹ́ lọ́wọ́ èèyàn àti ẹni tó gbéṣẹ́ fún èèyàn, òkè báyìí láyé àwọn máa wà. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ìròyìn tá a tún gbọ́, wọn náà ní àti yọ̀ǹda wọn pé, ṣùgbọ́n àwa mọ ìdí yọ̀ǹda tó fà á tán fi yọ̀ǹda wọn. Èyí lè ló bá mi lọ sí ti tó ṣẹlẹ̀ ní ìlú ìpínlẹ̀ Anambra. Ó dà pé lọ́wọ́ tá a wà yìí, kámọ́ tilẹ̀kùn mọ́ iléeṣẹ́, tilẹ̀kùn mọ́ iléeṣẹ́ òun ló gbòde gan báyìí ní ìpínlẹ̀ Anambra. Gómìnà wa, action governor, á ní pé ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Kí àpọ́n ti fìgbà kan jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ wa rí, ìyẹn Central Bank. Wọ́n mọ bí wọ́n ṣe ń taná yẹ ìwé owó, ìwọ tó ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí lóríṣiríṣi, ọmọ bọ́n ṣe ń yẹ̀ wò. Kí ló ṣe? Wọ́n ti báǹkì 24 pa ní ìpínlẹ̀ Anambra àti àwọn ilé ìtura, ìyẹn hotels, wọ́n tì wọ́n pa. Kí ló náà ṣe o? Wọ́n láwọn náà jẹ owó ni o. Failure to pay their annual taxes and levies within the state capital. Yeah. Wọ́n ní wọ́n sanwó orí wọn. Ẹ̀gbọ́n báǹkì tó jẹ́ pé wọ́n fún ẹ ní alert o, wọ́n fún ẹ ní alert o, bulk SMS, ó ní iye tán yọ lówó, tán yọ nù owó wa ní oṣooṣù. Ó tẹ̀ tún wá tó kó fowó ránṣẹ́ séèyàn kó mọ̀ débẹ̀, kó padà dé iléeṣẹ́ kó ní ẹni tó fowó ránṣẹ́ sí ògbówó, ó lọ sọ́dọ̀ wọn, ló hang ni. Hang tó wá hang o, ẹ fún wa 48 hours, 48 hours. Kí ló dáhùn ló láti ṣe níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa lọ? Wọ́n á tún dá 48 hours tó bá tún débẹ̀. Ó ṣẹlẹ̀ sí mi, mo ṣe ń sọ fún yín. Tí n bá dárúkọ ilé ìfowópamọ́ yẹn sìn, wọ́n máa nípọn ba iléeṣẹ́ wọn jẹ́ ni. Iléeṣẹ́, mo mọ̀ pé èmi tí mò ń sọ̀rọ̀ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi, ẹ ti máa ní ìrírí nǹkan tí mò ń sọ yìí. 48 hours lẹ́yìn ìgbà tí mo tún wá fún wọn ní, ó dájú 48 hours lọ, mo fún wọn ní how many hours? Ṣé 48 hours, how many days nìyẹn? 2 days. Èmi wá fún wọn ní 7 days. Mo tún padà lọ, àbí 10 days mo tiẹ̀ fún wọn. Rán bá ní ẹ̀ńjọ́ yẹn kò sí bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ti wà ń bẹ̀. Ẹni tí mo fowó rán kò rówó gbàdí bá a ṣe ń sọ yìí. Ibo lówó wọlé sí? Àmọ́ ibi tó wọlé sí. Wọ́n wá ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi pé nǹkan tí mo wá béèrè fún o, àwọn tí gbé gbèsè lórí ẹ̀. Tí ò bá tẹ́ mi lọ́rùn, kí n lọ fẹjọ́ sùn ilé ìfowópamọ́ àgbà. Ṣé ọ̀rọ̀ tó yẹ kán sọ nìyẹn?
Àwọn náà tó wá mú wọn báyìí sí pé àwọn náà wá ń jẹ owó wọn sanwó gbogbo tó ń gbà lọ́wọ́ àwọn kọ́sítọ́mà, wọn rówó orí ìpínlẹ̀ tí wọ́n wà, wọn rí san pẹ̀lú gbogbo jìbìtì tó ń lu aráàlú, wọn rí san. Ó dáa. Mo rántí gbà sísítà mi kan tó wà ní London, ńgbà tó kó ní gbogbo owó tí ò ní ìtumọ̀ tán báǹkì yọ lọ́wọ́ àwọn owó àì wọ́n ń yọ ní London. Ní Nàìjíríà kò sí nǹkan náà tí báǹkì lè ṣe fún ẹ. Gbogbo nǹkan tó bá bá lọ síbẹ̀, nǹkan kan tí báǹkì ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́ òun ni pé ẹ̀ẹ́dẹ̀ wá ṣí àkáǹtì pẹ̀lú wa, wọ́n ṣèyẹn fún ẹ lọ́fẹ̀ẹ́. Nígbà bá rán àwọn marketers wọn jáde, àwọn tó ń polówó ọjà wọn lọ, ẹ lọ wá customer wa, ẹ lọ ṣe kinní kan wa, wọ́n ṣèyẹn ló wọ́n ṣe. Ẹ jọ̀ọ́, ẹ wá sílé, ẹ wá dókòwò pọ̀ pẹ̀lú ṣe ilé iṣẹ́ ìfowópamọ́ wa. Yàtọ̀ sí yẹn, wọn ní oore tán fẹ́ ṣèyàn mọ́. Wọ́n bá yẹ lówó dáràn gbogbo kò má rò ó ẹ̀sán padà mọ́ ni. Ọlọ́àkúyọ̀ wa ń bẹ̀. Ẹ ní báyìí wọ́n ti ní pé àwọn ilé iṣẹ́ tí wọ́n ti pa ti àgbóhùnsáfẹ́fẹ́, àmọ́ pé wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n ti padà sí orí afẹ́fẹ́, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti padà tán. Ara nǹkan tí wọ́n tún fi dá wọn lọ́wọ́ kọ́ ní ìpínlẹ̀ Anambra ni pé wọ́n ní àwọn míì owó ìkólẹ̀kódọ̀tí wọ́n sanwó fáwọn Waste Management Authority ti ìlú tìpínlẹ̀ Anambra. Wọn lára owó tí wọ́n jẹ wọ́n náà nìyẹn. Ẹni ká má sọ púpọ̀ jù nínú ẹ̀ kó má dàbí pé tiwa ti pọ̀ jù, pé ó dàbí pé ṣe là ń bà wọ́n jẹ́. Àbá yín jẹ́, àbá lè fowópamọ́ kankan jẹ́. À ń gbìyànjú láti pe àkíyèsí àwọn èèyàn sí àwọn nǹkan tó ń lọ ní àwọn ibòmíì ní ẹlòmíì ọkàn rẹ̀ pé ọmọdé lè fowópamọ́ ẹ̀ níjọ́ tí ní àkókò yẹn ni pé, ah, kí ló dáná tí bíbá ẹ pa ni? Ẹ má sọ pé IPOB ló ní kàn ti pa o, kò rí bẹ́ẹ̀ o. IPOB kọ́ ló ní kàn ti pa o, kì í dẹ̀ ń ṣe ọ̀rọ̀ ààbò tó mẹ́rin náà fi ní kàn ti pa iléeṣẹ́ ilé ìfowópamọ́. Wọn gan ní jáde, wọn ní sọ fún yín wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, wọn ò ní sọ torí wọn ní àá pẹ̀lú owó tẹ̀ ń gbà lọ́wọ́ mi pẹ̀lú kinní kan. Tó bá yẹ pé o dé ilé ìfowópamọ́ ẹ̀, ò ráyè láti ṣe dúnàdúrà, nǹkan tó fà á ni pé wọ́n ti pa nítorí wọ́n jẹ gbèsè. Ilé ìtura dandan kọ́ ò lè gbà bòmíì lọ, ṣùgbọ́n tí ilé ìfowópamọ́ tó náà jẹ gbèsè ni, wọ́n jẹ wá lówó, wọ́n jẹ ìjọba lówó kan lọ san. Ìdí nìyẹn, wọ́n sì ní sọ fún ìdí tán fi ti àwọn pa, kó má dàbí pé wọn ò mójútó ojúṣe wọn. Ṣùgbọ́n àwọn kan máa máa rówó gbà. Àwọn kan sọ pé Ghana must go náà fi ń kó wọlé, àwọn kan máa dá àwọn yẹn lò láti ojú fèrèsé. Ṣùgbọ́n ìtọ́ yẹ pé owó orí káńtà ni abẹ́ ní complain bí irú tèmi tí mo ní mo fowó ránṣẹ́ síyàn kò rí gbà, wọn ní sílẹ̀kùn fún yín. Ẹ yà faramọ́, ẹ faradà títí dìgbà tí wọ́n máa fi rí ojútùú sí nǹkan tó ṣẹlẹ̀. Àríjù báyìí lábàlá àti oníkàkọ́fì já kákọ́fì tó yìí káfi tó yín létí nípa tó ń ṣẹlẹ̀. Mo ní kí n kí n lẹ́ẹ̀kan sí jàre pé ìgbádùn weekend yẹn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, ó tẹ̀sí wà lára tèmi, ó wà lára mi láti jọ ìjọ òun náà Friday láti kò sí pọ̀pọ̀ ṣìnṣìn lọ́lọ́kùn òjọ̀ kan ká tó wá fi gbogbo ẹ̀ sọlẹ̀ bí èbó fẹnu ọkọ̀ gúnlẹ̀kùn nílé ìjọsìn lánàá ajóyàtì. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojútùú ó ti bá orílẹ̀-èdè Nàìjíríà. Ara àdúrà tá à ń gbà àti ń resí ẹ̀ lọ́kọ̀ọ̀kan léjèèjì, Ọlọ́run kó gbà fún wa délẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára káwọn nǹkan tí wọ́n ní fún mi lókè lọ. Tí bá padà dé ẹ̀ Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú, ẹ má bá wa bọ̀. Valor Mbre Inyang, ọmọ tó ṣe kíni tó ló ṣàprápra, ìyẹn ni ọmọ tí ó jẹ́ pé nínú pépà mẹ́sàn-án èyí tó ṣe nínú ìdánwò West African Senior Secondary Certificate Examination, ó ní A1 mẹ́sàn-án nínú gbogbo pépà mẹ́sẹ̀sán tó ṣe, A1 ló ní ní gbogbo ẹ̀. Ìyẹn Valor ọmọ bóní láti ó dàbí pé náà ló tún gba kínní jù ń bẹ̀. Kí ni mo tún pè ní JAMB tó ń ṣe 343, ó wà lára àwọn tó jẹ́ pé wọ́n tún gbégbá orókè, tó ń gba nọ́mbà tó pọ̀ jù ní inú JAMB ìdánwò lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì àbí ilé ẹ̀kọ́ gíga. Òun náà ó wà lára àwọn tó yẹ pé wọ́n wà lókè téńté. Ó gba 343 pẹ̀lú A1 mẹ́sàn-án nínú gbogbo mẹ́sẹ̀sán tó ṣe, òun ló ti gba gbogbo ẹ̀. Ọmọ yìí wá láti ìpínlẹ̀ Akwa Ibom, ìpínlẹ̀ Akwa Ibom ló ti wá. Ńgbà tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé kí ni Báwo ló ṣe ṣe tó fi gba, tó jẹ́ pé ó gba A1 mẹ́sàn-án, àti pàápàá báwo ló ṣe rí lára ẹ nígbà tí èsì náà jáde, kí wá tún ní ohun ìwúrí? Ìdí tí mo ṣe mú wá ni pé ṣe rí gbogbo náà kò yẹ ká máa mú ìròyìn tí ìròyìn tó ń kani láyà kàǹkàkàǹkà. Àwọn ọmọ gidi wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá ṣe ń ṣe àpèjúwe látòkè òkun, òun náà là ní ká fi ṣe àpèjúwe lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí. Ká wá tún fojú inú wò ó, ọjọ́ ọ̀la tí ọmọ yìí ní, ọjọ́ ọ̀la tó dára ni. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ọmọ yìí ní pé inú òun dùn nígbà tí èsì ìdánwò yìí tó jáde. Ohun tóun retí náà ni òun rí, nítorí pé òun ṣiṣẹ́ takuntakun, òun rí i pé òun gbájúmọ́ ẹ̀kọ́ òun, torí pàápàá jùlọ láti ọ̀rọ̀ tó máa ń jáde láti ẹnu màmá ń sí òun wípé tí o bá fẹ́ yege, tó bá fẹ́ ní ipò, tó bá kí àwọn èèyàn mọ̀ ẹ́, ó gbọ́dọ̀ gbìyànjú láti yege nínú gbogbo tó ń ṣe láì fi gbá kan bọ̀ kan nínú. Ó ní tóun bá ti ń kàwé òun lọ o, tóun bá ti ṣiṣẹ́ lọ, tó bá ti fẹ́ rẹ òun, bàbá àti màmá òun wọ́n máa ń ṣe ohun ìwúrí, wọ́n máa ń ṣe kóríyá fún un. Kì í ṣe pọ́n fún un lẹ́bùn o, ṣùgbọ́n bí kán fi ọ̀rọ̀ tí ó máa jẹ́ kí ọmọ kó tún ta kìjì sí nǹkan tó ń ṣe, ó náà máa ń sọ fún un. Ó lóun ní ọkùnrin àkọ́kọ́, first son, but òun ọmọ kejì, second child in that family, nínú ẹbí yẹn. Ó ní pẹ̀lú nǹkan àtìlẹ́yìn tí bàbá àti màmá òun ṣe fún un, inú òun dùn pé òun dùn wọ́n nínú, tó náà ti dùn òun nínú ṣáájú. Wọ́n tọ́jú òun àtàwọn àbúrò òun àtẹ̀gbọ́n, wọ́n tọ́jú àwọn dáadáa. Ó ní ohun ìwúrí, ó dùn mọ́ òun pé òun jẹ́ kí inú tiwọn náà dùn. Ó wá ní pé tó tẹ̀ tó wá sọ ń bẹ̀ tó dàbí nǹkan tí mo rò pé yà ó dàbí pé ọmọ yìí ó mọ nǹkan tó ń ṣe. Ó ní òun ti réèyàn kan tó ti gbarú ẹ̀ rí. Òun wá ní àtẹ̀yàn kan bá ti gbà á rí, òun náà gbà á, kí ní tóun ò ní lè gbà á? Ẹ̀ ṣe gbọ́n ọkọ̀ yẹn báyìí. Ó pèrè ẹ̀ níjà fún nǹkan tó dára. Ẹ̀yin ọ̀dọ́ òní, ṣẹ́yìn náà ṣetán láti pèrè ayé níjà fún nǹkan tó dára, láti gbé ìgbésẹ̀ tí tó fara pẹ́ irú eléyìí? Dandan kọ́ ni kó jẹ́ pé ó ní A1, ṣùgbọ́n kó ṣe kó wo àwòkọ́ṣe tó dára kó fi wà. Kì í ṣe pé kó wo ohun tí ò tọ́, tí ò dáa, kó jẹ́ ló máa gbé lórí tó máa fi hùwà. Kì í ṣe nǹkan tí ó bójú mu. Ìdílé eléyìí tá a fi ní ká eléyìí la ní ká sọ, ká fi ṣí ra wa létí, àti àwọn ọmọ àti àwa òbí. Òkìlẹ̀ pé kí wọ́n sọ pé níwèé ẹ ṣe gbọ́, ẹgbẹ́ ẹ ló gba A1 yẹn o, A1 mẹ́sàn-án ló gbé kínní wáyé kínní. Kì í ṣe bẹ́ẹ̀. Orí yàtọ̀ sórí, ọmọ yàtọ̀ sọmọ, àyè tọ́lọ̀ ń tọmọ ní kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọkùnrin sọ, ó ní àwọn òbí òun wọ́n ń ṣe nǹkan, wọ́n ń fi ọ̀rọ̀ ìwúrí fi bá ń sọ̀rọ̀. Kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ kùgbákùgbé pé kinní kan so wọ́n ṣe àtìlẹ́yìn fún nípa kinní, nípa ìbánisọ̀rọ̀ lọ́nà tí ó máa jẹ́ kí orí ọmọ gan kó yá gágá, kó lè ṣe nǹkan tó tọ́. Ẹ̀kọ́ lélẹ̀, pàápàá jùlọ ní nǹkan tí ọmọkùnrin yìí sọ. Ẹ jẹ́ ká wá wò ní abala ti ìjọba. Ọdún ní gbogbo eléyìí ṣẹlẹ̀. Àwọn ilé ẹ̀kọ́ yunifásitì ló ti wà títì pa láti ọjọ́ 14 oṣù kejì ọdún yìí. Tábà náà ń ṣe admission, gba ọmọ sílé ìwé ń sìn, ẹ dákun torí Ọlọ́run, ọdún wo lọmọ ìfẹ́ ló fẹ́ wọ yunifásitì? Táwọn òbí ò bá lówó láti rán lọ sí yunifásitì ti aládàáni, báwo lọmọ yìí ṣe fẹ́ ṣe? Ẹ̀yin ará lé, ṣé nǹkan tí mo ń sọ báyìí ó yé wa? Ọdún yìí ló ṣe tán, ó gbogbo ẹ̀kọ́ ẹ̀ ló yege yékéyéké. Tí ó bá fẹ́ jẹ́ pé iléèwé ìjọba ni ó fẹ́ lọ, either state university o àbí federal university o, ìyẹn àwọn tó yẹ pé wọ́n wà ní ẹnu ojúkò pé a fẹ́ ẹ̀tọ́ fún ilé ẹ̀kọ́ wa àti fún ara wa ibi tá a ti ń ṣiṣẹ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ́mọ yìí lágbára àwọn òbí ẹ̀ka láti ràn lọ, ẹ dákun tó lọ́lọ́gbà ló fẹ́ wọlé sí yunifásitì tó náà mí ti ní set méjì ńlẹ̀ báyìí tí ò tí ì wọlé. Ọ̀ ń ṣèkan lọ́wọ́, set méjì ṣì wà ńlẹ̀. Títà àwọn ọdún ìbá kun àlè set mẹ́ta tó tún wà ńlẹ̀. Ìgbà wo lọmọ ìfẹ́ ní admission, ló fẹ́ kàwé? Ọmọ ọdún 16 ni ọmọ yìí. Bóyá ńgbà tó máa fi wọlé, tó bá fẹ́ pé ìlànà tí mo sọ yìí ló fẹ́ gbà wọlé, orí lè bá ṣe kó wọlé ní ìgbà tó bá pé ọmọ ọdún 19. Àmọ́rú course tó fẹ́ ṣe, ṣùgbọ́n pẹ̀lú àwọn iṣẹ́ tó ṣe, science ní iṣẹ́ tí ọmọ ẹ̀ lóòótọ́ ọmọ ẹ̀ fẹ́ lọ ṣe ni ló máa lè ṣe ní yunifásitì, torí gbogbo iṣẹ́ tó ṣe, hard maths, maths, chemistry, physics, gbogbo ẹ̀ ló kójọ pọ̀ níbẹ̀ tó sì yàn tó gbà tó ṣàṣeyọrí nínú ẹ̀. Ọdún mélòó ló fẹ́ parí? Bóyá pé ó fẹ́ lọ ṣe medicine, kó ro ọdún 7 àbí 8 mọ́ ètò wà ń bẹ̀ sìn, nítorí pé ká pò wọlé báyìí báyìí, tó máa fi pé ọmọ pátápátá ẹ̀ bóyá 14 years, 24 years á ti ṣetán. Ṣùgbọ́n sìn a máa fẹ́ súnmọ́, a máa fẹ́ gbọ́mọ gbẹ́nu lé 30 ọdún kó tó ṣetán ní nǹkan tí kò mọ̀dí, tí ó mọwọ́ tí ò mẹsẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ̀yin ìjọba wa, ẹ jẹ́ ká mójútó ilé ìwé ti ìjọba. A mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ dálẹ̀, ṣùgbọ́n ẹ jẹ àǹfààní ilé ìwé yìí o. Àwọn ọmọ yín kan wọ́n ti jẹ àǹfààní, àwọn ẹbí yín ti jẹ àǹfààní ẹ̀. Ó ṣe jẹ́ pé ńgbà tẹ́yìn bọ́ sí orí ìjọba, tẹ́yìn ṣèjọba, wàhálà ẹ̀ kì í ṣe 2009 ló ti bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́tipẹ́. Ìjọba kan ló dá ló fagilé oúnjẹ táwọn ilé yunifásitì jẹ́ ńgbà yẹn. Ìjọba kan ló wà lórí àlééfà ńgbà náà tí ẹni tó wà, mínísítà tó wà yẹn ní àmójútó ẹ̀kọ́. Mo kà á, àdẹ̀mọ́ àwọn ẹ̀gbọ́n mi kọ̀ọ̀kan sọ tó náà wà ní yunifásitì ńgbà náà tí mo gbọ́ lẹ́nu wọn. Wọ́n ní "Ali must go." Ẹ ti gbọ́ ẹ̀ náà ni mo tún sọ yìí. Ẹnu àwọn ẹ̀gbọ́n mi mo ti gbọ́, èmi ọmọ ìgbà náà, ẹnu wọn mo ti gbọ́. Ẹ kẹrẹkẹrẹkẹrẹ òun ló bá débi tá a bá dé lónìí. Ó dẹ̀ gbogbo wọn tó wà ní ojúkò ìṣèjọba, wọn mú èrò ètò ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn. Wọ́n ti di pọ́n lè ran ọmọ àwọn lọ síbòmíì, tó bá dé àtúnfà wọn sórí ìjọba kó máa ṣe ìjọba lọ lè wà lórí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ kan tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó sọ. Ó nígbà tí ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ tọ́jú ọmọ tálíkà, ọmọ mẹ̀kúnnù, tó yẹ pọ̀ ọmọ tí òun lẹ́ ń fọwọ́ra lórí, tẹ́ ẹ̀ fi mọ́tò gbé lọ kinní kan, tẹ́ ẹ̀ ra pùtùntùn fún àwọn ọmọ tẹ́ ẹ tì sígboro nínú ọyẹ́, nínú òfì, nínú ọ̀la, tó bá dọjọ́ ọ̀la wọ́n máa yọ ọmọ tìyín lẹ́nu. Ẹ jẹ́ ká gbìyànjú, wọ́n ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ báyìí o. Bó ti jẹ́ pé àdúrà tá à ń gbà sí Ọlọ́run ọba ó ń ka apá ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀yẹn ni ká fi ṣe ọ̀rọ̀ kọ́gbọ́n ní abala títì yẹn. Ẹ jẹ́ ká lọ sí ti ohun tí ASUU sọ. Ẹ ṣe pé tọmọlá kọ́ sọ àti àṣọ tí ASUU báyìí. Ohun tí ìjọba àpapọ̀ fi ń lọ ASUU lè yọrí sí dídín owó oṣù olùkọ́ fásitì kù. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ àti sọ ní ọjọ́ Friday tó kọjá náà, ṣàpọ́n ṣèpàdé tán ní pé ìpàdé àwọn kò yọrí sí ibi tó dára. Nígbà tí wọ́n máa yànnàná àwọn nǹkan tí wọ́n gbé jáde, àkọ́kọ́ fẹ́ bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ̀yìn orẹ́yìn wọ́n mà kú bá wa sọ o. Wọ́n ní junior lecturer, àwọn olùkọ́ yunifásitì, àwọn tó kéré jù ní ìpele tó kéré, pẹ̀lú owó tíjọba fi ń lọ̀ wọ́n sìn, ó máa jẹ́ bíi ₦90,000 náà máa gbà lóṣooṣù. Lẹ́yìn tán wọ́n bá yọ ṣàkùrọ̀ ṣàkóso ṣàkóso tán, yọ gbogbo tí fún tẹ̀dọ̀ tán, á di ₦90,000 ní ìtò kéré sí iye tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí kí wọ́n tó lọ sí ìdáṣẹ́ ìyanṣẹ́lódì èyí tí wọ́n wà yìí, pé ohun tíjọba àpapọ̀ tó fi ń lọ̀ wọ́n nìyẹn. Ẹ má gbàgbé, ìkan lára wọn náà ni wọ́n fi ṣe alága ìgbìmọ̀ tó tún ìwé yẹ̀wò lórí àdéhùn tí ìjọba ṣe pẹ̀lú ASUU o. Ìkan lára wọn ni o. Òun náà ló wá jáde pé nítorí pé báyìí la fẹ́ ká ṣe, báyìí la ṣe máa ṣe. Wọ́n wá dàbí pé àwọn pòfẹ́sọ̀ wọ́n fi owó díẹ̀ pélése, wọ́n fi kún owó títí wọn, ìpèsè bẹ́ẹ̀ ní 600,000 ní kinní kan, ó dà àti sùn sókè báyìí pé kẹ́ máa gba iye báyìí. Ṣùgbọ́n àwọn lẹ́kítọ́rà tó wà ní ìpele tó kéré ni ó máa fi ara gbá owó tí nǹkan tẹ̀ ń béèrè fún yìí, nítorí túmọ̀ sí pé wọ́n fẹ́ yọ owó lára owó olùkọ́ yunifásitì tó kéré, wọ́n fẹ́ fi kún ti tòkè, nítorí pé kò tẹ́ àwọn lọ́rùn, àfi kí wọ́n padà sí orí nǹkan táwọn ń sọ, ipa àwọn ò lè gbà kí wọ́n tún yọ owó ẹnì kankan. Nígbà tí wọ́n yànnà náà, ó ṣàpọ̀ lóríṣiríṣi tí wọ́n sọ fún wa. Nígbà tí mo tiẹ̀ wò ó, mo ní pé ó ga o. Nígbà téèyàn tó jẹ́ pro-chancellor Federal University Lọ́kọ́jà, Emeritus Professor Nimi Briggs, tó jẹ́ pé professor ni o, ara wọn ni o, àbí ara wọn ni o, kì í ṣe aráàta o, òun náà ló tún wá jáde pẹ̀lú irú àmọ̀ràn báyìí fún ìjọba ní ọ̀sẹ̀ tó kọjá. Pa sọ díẹ̀ lórí yíyọ Friday, ìtakùrọ̀sọ tó ń pọ́n fúnra wọn lọ́rọ̀, tó ń gbára wọn lọ́rọ̀, àti wàá nà ń bẹ̀ fún yín báyìí. Mọ̀ tẹ́ bá fẹ́ kà tán, tẹ́ bá fẹ́ rí tán, gbogbo bí wọ́n ṣe yànnà náà owó yẹn lọ́lọ́kan òjọ̀kan, owó tíjọba máa yọ nínú owó oṣù wọn, ẹ̀mí tó máa yọrí sí, tó máa bọ́ sí, ẹ lọ táwọ́ sí ìwé ìròyìn Kẹ̀ka ní àkàgbádùn bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tí máa rí kókó ohun tí à ń sọ yìí. Tá bá ní ká wò ó, ọ̀rọ̀ yìí ti ń dàbí ọ̀rọ̀ fà á kájà, gbá mi lójú, gbá mi létí. Mi ò ní gbà, ìwọ náà ò ní gbà. Ó dáa náà, ẹ wá gbà, ẹ gbà, ẹ jẹ́ ká délé agbára náà. Tí bá padà dé, àwa yànnà náà tó tún kàn, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, ẹ wò ó, àlọ́ náà ti gbàdúrà wá sẹ̀. Tí ò bá gbàdúrà ni gbogbo nǹkan báwo ni máa yọjú, kò ní máa hàn síta. Ẹ jẹ́ ká délé agbára, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Tó lórí ọ̀rọ̀ tá à ń fà lọ́sẹ̀ tó kọjá, nígbà tí ròyìn tún jáde, ọ̀pọ̀lọpọ̀ ló káyà sókè pé INEC, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún wa nínú ìwé ìròyìn rẹ̀ pé àìsọ̀rọ̀ yanràn ni o. Wọ́n ní pé àkójọpọ̀ èsì ìbò ọdún 2023 ni a ó ṣe nípasẹ̀ kíkọ sílẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, àwọn ẹgbẹ́ òṣèlú ti jáde, wọ́n ní ó lọ́wọ́ kan kinní kan nú o, ipò ọ̀nà láti ṣe màkàrúrù nípa èsì ìbò ní ọdún 2023 láti rí i pé ẹni tí ó yẹ, ọmọ òye tó yẹ kó bọ́ sórí oyè bọ́ síbẹ̀, òun ni iléeṣẹ́ ìjọba ẹ̀ka tí ó ń rí sí ọ̀rọ̀ ìbò, ìyẹn INEC, tí ó ń gbé báyìí. Wọ́n sọ̀rọ̀ kùbákùgbé fún ta ni sí INEC chairman, alága wọn, ìyẹn Professor Mahmood Yakub, pé ó náà ti gbàbọ̀dẹ̀, tó fẹ́ gbàbọ̀dẹ̀ láti rí i pé ẹgbẹ́ òṣèlú tó gbà síṣẹ́ òun ló tún padà sí orí àlééfà. Ẹ máa gbàgbé ẹ, ńgbà tí ọ̀rọ̀ yìí jáde, gbogbo ẹgbẹ́ òṣèlú tí kò ń ṣe àwọn náà ṣe wà lórí ìjọba lọ́wọ́lọ́wọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí dàgbàrú, dàwòrú, dàgbọ̀nrú. Ẹ kò lè má rí bẹ́ẹ̀ tó náà tó wà ń bẹ́ẹ̀ náà ń gbà yẹn, tí àwọn tó wà lórí àlééfà bá ti sọ nǹkan kan báyìí, wọ́n á ti bọ́ síta, ti fọ́n rere, ọgbọ́n àti ṣe kinní kan ní o, igbá kan ní o, àwo kan ní o, wọ́n á ti máa pariwo. Ṣùgbọ́n tó wá bọ́ sọ́wọ́ àwọn náà báyìí, òun náà ni wọ́n ṣe ń sọ bákan náà. Ṣùgbọ́n nígbà tó máa di àná, ní bí wákàtí mélòó kan sẹ́yìn, ní ẹni tó jẹ́ alága torí ọ̀rọ̀ ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùdìbò, ìyẹn National Commissioner and Chairman of Information and Voter Education Committee, Festus Okoye, wọ́n ti wá ṣàlàyé, wọ́n ti yànnàná, wọ́n wá kì wá nílọ̀. Ẹ máa ní mo pè wọ́n kì wá nílọ̀, bó ti jẹ́ pé àwa kọ́ la kọ̀rọ̀ la kọ àkòrí ìròyìn náà. Àwọn oníròyìn tó máa ta ìwé ìròyìn wọn ni wọ́n máa fi ṣe àkòrí. Tó gbogbo tán rí kinní yẹn gan, ẹni tí ò lérò pé òun fẹ́ ka ìwé gan àbó òun fẹ́ ra pépà gan, kíá ló ta wọ́n pé ẹ bá mú kan, ẹ bá mú kan, ẹ bá mú kan. Ńgbà tó bá wá ṣí, tó bá wá dénú ẹ̀, arípẹ́rò rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń bá wa sọ̀rọ̀, ńgbà tẹ́ kọ́kọ́ sọ náà, tẹ́ kọ́kọ́ gbé jáde, ńgbà tá a kà á, ó fẹ́ dàbí kọ́lọ́fín kan wà nú ẹ̀ náà, kò fẹ́ẹ́ fi bẹ́ẹ̀ jágara bí ẹ ṣe sọ. Bóyá tán wá kọ́ náà ni wọ́n gbọ́ iye. Ṣùgbọ́n ńgbà tí ẹ wá jáde báyìí, tẹ́ ẹ sọ fún wa pé ọ̀rọ̀ ò rí bí oníròyìn ṣe kọ́ o, wípé ẹ sọ bẹ́ẹ̀ o, ìlànà tẹ́ fi ṣe ìdìbò ní Èkìtì àti Ọ̀ṣun òun náà lẹ máa lò ní ọdún gbọ́n ìdìbò tó ń bọ̀ yìí, nítorí pé ìyàtọ̀ wà láàárín kíkó ìròyìn, kíkó èsì ìbò jọ àti fífi èsì ìbò ṣọwọ́ sí orí sórí ẹ̀rọ alátagbà, wọn ló yàtọ̀ síra wọn. Ẹ̀yìn pé collation presiding officer ní collation center ó máa ní àkọsílẹ̀. Ṣèbí tán bá lẹ́yìn tán bá kà tán, á kọ, á wá tẹ̀ ẹ́ láfi ṣọwọ́. Òun sọ yìí pé bọ́ bá ti kọ́ ẹ̀ náà máa mú bọ̀ lọ́dọ̀ àwọn, bẹ́ẹ̀ kọ́ o. Gbogbo yín máa wà níbi tí ẹ ti dìbò, tán bá ti kà á, wọ́n á kọ sílẹ̀. Lẹ́yìn tán bá kọ, wọ́n á tẹ̀ ẹ́, wọ́n á fi ṣọwọ́. Tó ń sọ nìyẹn. Wọ́n sọ yìí pé tó bá ti kà tán, wọ́n á mú lọ, wọ́n á kà ní polling, wọ́n á mú lọ zone, wọ́n á mú lọ ward, wọ́n á mú lọ local government. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́ o, wọn kì í ṣe bọ́n ṣe nìyẹn. Bóyá àwọn ṣe ṣe àwọn ìbò táwọn ti ṣe sẹ́yìn ní ìpínlẹ̀ Èkìtì àti Ọ̀ṣun, bákan náà ni wọ́n ṣe máa ṣe, pé bí ọ̀bọ ṣe ṣorí Bẹ́ẹ̀ náà nìna kì í ṣe o, kò sí yàtọ̀ láàárín bí àwọn ṣe dìbò tó kọjá àti tí ó ń bọ̀, pé àparò kankan wọn ò ní ga jù kankan lọ. Gbogbo wọn báyìí kan lọ dúró sórí ebè ni, kò sí kankan kankan má bọ́lẹ̀, gbogbo wọn dúró sórí ebè, kó yẹ pé wọ́n máa wà ní déédéé ibi tí wọ́n wà. Eléyìí ló máa mi lọ sí ọ̀rọ̀ ní pápápá. Eléyìí àti ìgbọ́dọ̀ pẹ́ lórí ẹ̀, nítorí gbogbo wọn náà ni wọ́n ń pariwo pé ìyànjẹ wà, ìrẹ́jẹ wà, gbogbo náà ṣàn rẹ́ra wọn jẹ. Federal government ó ń rẹ́ state government jẹ, state government ó ń rẹ́ ìjọba ìbílẹ̀ jẹ, yẹn local government. Àwọn náà wà tí àwọn kí náà ń pè, àwọn ìjọba gan tún rẹ́ businessmen jẹ, àwọn corporate bodies wọ́n rẹ́ wọn jẹ. Àwọn corporate bodies náà kí ni wọ́n wá ń rẹ́ àwọn aráàlú jẹ, wọ́n rẹ́ wa jẹ, ọlọ́mọdé kan rẹ́ wa jẹ tán, gbogbo náà jọ ń rẹ́ra wọn jẹ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gómìnà béèrè fún dídá padà 150 million owó Paris Club and Governors Forum ni wọ́n béèrè fún eléyìí. Ṣùgbọ́n èèyàn tí ó jẹ́ kínní àwọn gómìnà yìí, ó ní pé ó sọ kínní kan, jẹ́ kí n tiẹ̀ wó dáadáa ná. Ó ní recovery of excess deductions. Consultant, ẹni tó ń pè gbà akọ́ṣẹ́mọṣẹ́ tán ní kó yẹ àwọn kínní wò láti rí pé bóyá owó yìí tó tọ́ ni ó há síbì kan àbí báwo ni, tí àwọn ìgbìmọ̀ gómìnà ní Nàìjíríà tí wọ́n sọ, ìyẹn Nigerian Governors Forum, tí wọ́n béèrè fún owó. Ó wá sọ fún wa, consultant yìí ó sọ fún wa, fi tó wa létí pé ẹ wá o, nǹkan tó ń béèrè fún, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ ní ṣókí. Mo ní pé àní pẹ́ lórí ọ̀rọ̀ yìí torí pé àkókò bá wa dọ̀rẹ̀. Ó ní pé àwọn Governors Forum wọ́n ti gba $100 million nínú fún ìbò Èkìtì, Oǹdó àti Bauchi. Ṣàpé 150 ni wọ́n béèrè pé ìjọba rí àwọn jẹ lọ́nà tí ó tọ́. Akọ́ṣẹ́mọṣẹ́ consultant tí wọ́n sọ báyìí pé rárá, kò rí bẹ́ẹ̀. Ìpínyẹn Ned Nwoko, ó ní kò rí bẹ́ẹ̀ o, wọ́n ti gba $100 million ní àkókò fún ìbò, gẹ́gẹ́ bí nǹkan tó sọ ni o, ní Èkìtì, Oǹdó àti Bauchi. Ó wá ní pàápàá jù lọ, àwọn arábí wọn ń jẹ òun lówó. Àwọn olóòtú kan jẹun lówó. Consultant yẹn ló sọ, wọn ní pé wọ́n jẹ òun lówó ipe, ṣùgbọ́n owó tóun tán tiẹ̀ jẹun, owó tó pọ̀ díẹ̀ ni o. Ó nígbà tán pé nǹkan wọn bá wọn ṣiṣẹ́, òun béèrè owó iṣẹ́ tó máa gbà ipe 300 million ni òun máa gbà, dollars ló máa gbà lọ́wọ́ wọn, $300 million ló máa gbà, àbí 300 náà ló dà pọ̀ pé. Ṣùgbọ́n gbà tí àwọn gómìnà máa sọ, wọ́n ní òun máa san, kì í ṣe governors, àpapọ̀ gómìnà, wọ́n ní wọ́n béèrè 50% lọ́wọ́ òun pé kó ń san. Ẹ gbọ́, nígbà tí ẹni tó gbéṣẹ́ fún yàn bá tún ní òun fẹ́ gba 50% nínú owó iṣẹ́ tó ń fẹ́ san fẹ́ni tó ń gbéṣẹ́ fún, kẹ́ni tó ń gbéṣẹ́ fún wa kó wá lọlé pẹ̀lú 50% owó tí ó béèrè fún, òtítọ́ wo ló fẹ́ wà nú ọ̀rọ̀ ẹ̀? Nítorí túmọ̀ sí pé tíyẹn bá fẹ́ gbéṣẹ́ fún iṣẹ́ tó wáyé kó yẹ pé ₦10, tó mọ̀ pé ₦10 ló máa parí gbogbo ẹ̀, á yà pé ní ₦50, tó ló mọ̀ pé wọ́n máa béèrè 50%, á yà fún ọ ní ₦25, á yà mú 25. Ìwà jẹbánu ibi tó ti bẹ̀rẹ̀ náà ni. Adarí ni wọ́n o, àwọn ni gómìnà wa o. Owó tí wọ́n béèrè fún yẹn, kí náà fẹ́ fi ṣe lọ́wọ́ ẹni tí wọ́n gbéṣẹ́ fún pé kó bá wọn yẹ̀ ìwé owó wò, kó bá wọn béèrè fáwọn nǹkan kan? Owó tán béèrè fún kó san yẹn, kí ló fẹ́ fi ṣe? Ẹ jẹ́ ká máa ṣàlàyé ọ̀rọ̀ kó máa yéra wa o, torí gbogbo àwọn sọ pé ìjọba kan ni o, ẹ gómìnà kan ni o, ààrẹ kan ni o, ìlú kan ni o. Ibo ni wàhálà ti ṣẹ̀ wá tó fi di pé oníkálukú kan rẹ́ra wọn jẹ ṣáá? Ń ló fà á tó fi di pé kò sí owó tó tó láti ṣe iṣẹ́ ìdàgbàsókè amáyédẹrùn fún ìlú, nítorí ẹni tó yẹ kó ṣiṣẹ́ tọkàntọkàn, tó bá sọ pé iye báyìí ló ń fẹ́ gbà, àwọn tó wà ní kíní á béèrè pé ẹ̀tọ́ àwọn kó mu wá. Wọ́n sọ wọ́n ń pè ń gbà yẹn, bí wọ́n yẹn ń pè báyìí sí ni mọ̀, wọ́n ní national cake, àmọ́ orúkọ tó ń pè mọ́ sí, wọ́n ní national cake kan jọ máa pín jẹ lọ. National cake, national cake tó ń pín jẹ, òun ló bá wa débi tá a dé yìí o. Ẹ jẹ́ ká délé agbára n ta fẹ́ yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí ní abala tó gbẹ̀yìn lórí Ká Ṣàlàyé, ó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí àyànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan yìí. A rí i pé amúkun ẹrù ẹ wọ́ tá à ń sọ, ó ní òkè lẹ́ ń wò, ẹ̀wò sàlẹ̀. Ẹ̀ tó yẹ pé sàlẹ̀ gan ni kan wò, kí ní dé tí wọ́n ṣe àtúnṣe yẹn láti ìsàlẹ̀?
Nígbà tí wọ́n ti kọ́kọ́ bí, torí nígbà tí wọ́n bá bí amúkú tẹ́ ń sọ yìí, bó bá tẹ̀ jẹ́ pé mo wá látòdì ọ̀run níjọ́ tó délé ayé balẹ̀ ti máa rí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rọ ìgbàlódé lóríṣiríṣi tí wọ́n lè fi tún ṣe. Àṣàmọ̀ ọ̀rọ̀ ni à ń pa fúnra wa lórí ọ̀rọ̀ tá a fẹ́ pẹ̀kẹ́lù nígbà tá a bá dé láti ilé agbára, ká lọ wo nǹkan tí wọ́n ní fún wa lọ́hùn. Ẹ má kúrò níbẹ̀ o, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Àjẹbánu, ìpìlẹ̀ ìwà ìpániláyà yẹn, terrorism tó gbòde kan. Ṣẹ́yìn náà faramọ́ nǹkan tí mo sọ yìí? Nígbà kan rí, àgbọ́lẹ́nu ìkan lára àwọn tí wọ́n ń kó ìpayà bá aráàlú, àwọn terrorist. Ó ní pé ìjọba lòun ò lówó lọ́wọ́, wọ́n sì ń kó owó àwọn tó wà lẹ́nu iṣẹ́ tí wọ́n láwọn adarí ìjọba, wọ́n ń kó owó wa lọ sókè òkun. Èyí tí ò kó lọ sókè òkun, lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló wà. Nígbà tọ́wọ́ sìnkún òfin tó tẹ̀ ẹ́, tó máa dájọ́ fún un, wọ́n ní kó lọ ṣẹ̀wọ̀n ọdún 2 ní ẹ̀yìn tó kó owó rọ̀bùrọ̀bù, owó tó yẹ kí ó ṣe àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀. Owó èwo ni wọ́n tiẹ̀ ti ṣe níṣekúṣe ní mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ti àwọn tó ti ṣiṣẹ́ sí orílẹ̀‐èdè Nàìjíríà dáadáa, ìyẹn pensioners, ìyẹn la fẹ́ sọ ni, àbí ti ilé ìwòsàn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn wa, tán bá fún yín paracetamol gan, tẹ́ bá dé ta, ẹ yẹ paracetamol ìwò, tẹ́ bá fọ́ tẹ̀ kútú báyìí ló máa rún sí yín lọ́wọ́ nílé ìwòsàn. Tẹ́ bá tún wá nílé ìwòsàn tìjọba, ilé ìgbọ̀nsẹ̀, ẹ ò mú tiẹ̀ lọ́ọ̀kan, ẹ má jẹ́ ń dárúkọ. Mo lọ́ọ̀kan níjọ́ tí mò ń wí, kò síbi tí mo lè ṣe gáàsì, àfi àwọn tó yẹ pé wọ́n ti fààyè lẹ̀ tán pè ní PSP, private owners center níbẹ̀. Ó lè jẹ́ nípa ilé oúnjẹ ìgbàlódé, tàbí ti àwọn tó ń yẹ èèyàn wò yẹn lab, tàbí ti àwọn ẹ̀ka kan bẹ̀ tó yẹ pé wọ́n ti gbé fáwọn aládàáni. Ibẹ̀ nìkan lẹ ti lè lo ilé ìgbọ̀nsẹ̀ tí ẹ máa rí pé ẹ kó àrùn láti ibẹ̀. Fún ti ìjọba, kò tiẹ̀ sí. Bẹ́ẹ̀ ni àwọn àyè kan wà tó jẹ́ pé wọ́n ní pé ibi tómi bá dárí ogun sí, yànmùyánmú ló máa fi bẹ̀ ṣe lé, ayẹyin síbẹ̀, á pamọ́ síbẹ̀, á tún ṣe kíni, á tún fọ́n jáde lẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà ilé ìwòsàn yìí. Bẹ́ẹ̀ ló wà nípínlẹ̀ Èkó yìí náà ni. Àkànlé mi ní àǹfààní láti fi àwòrán ẹ̀ hàn yín ni mi ìbá, torí mo ṣe atótónu ẹ̀gbà yẹn náà pé báyìí báyìí ni a rí nílé ìwòsàn. Àwa ní ẹ̀ta aládàáni náà ń kọ́ ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ lẹ́nìí. Tàbáyẹ̀ tó fẹ́ wò yàtọ̀ sí pé ti àwọn tó wà nípò ìjọba, owó tó wà ní àkàtà wọn tí wọ́n ṣe ní owó tèmi, kì í ṣe owó tó yẹ kí n san fún àwọn èèyàn ara ẹni tán pensioners, tí ẹni ọ̀rọ̀ ti ìwòsàn ìlera tó péye ara ẹni. Ká tún wá lọ báyìí sí ti ọ̀rọ̀ ẹ̀kọ́. Gbogbo àná láti gbọ́n tó ń ṣẹlẹ̀ káàkiri báyìí nípa ti ilé ẹ̀kọ́, jẹ́ pé lára àwọn tó tún wá jẹ́ olùkọ́ níbẹ̀ gan ló tún mú ọ̀nà míì láti tún jẹ́ pé kí ni nǹkan tí wọ́n ń béèrè fún kò bọ́ sí i. Ká tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ kí ni àwọn òpópónà wa. Ní ìmọ̀ àwọn èèyàn tí wọ́n ti lọ sí àwọn tó gba Abẹ́òkúta expressway, èyí tó gba Ṣàngó lọ sábẹ́òkúta, ní ìmọ̀ iye àwọn èèyàn tá a gba abẹ̀ kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà yìí ti kúrò lẹ́xpress, kì í ṣe express. Títí agboolé gan ó dáa ju ọ̀nà yìí lọ. Mo gba fọ́nrán kan, mi mọ̀ bóyá máa ní àǹfààní láti fi hàn lórí ètò yìí báyìí báyìí. Fídíò ni ó kàn ẹ̀kan kan fóònù náà fi ṣe. Mo láti béèrè pé ọ̀rẹ́ mi, bó ni, ṣé o sí, ṣé o wà ní leave ni? Mo ní ṣé o wà ní orí ewé ni, ṣé leave ló wà ní? Ó ní bíbá mo ní river kí lélẹ̀ tó ti lọ irú river máa lọ wẹ̀ nínú odò léyìí ló bá ní river ń bo jọjú àdúgbò òun ni ibi tí wọ́n kiri. Mo ní ẹ́ pé kó tún ló wá fi gbogbo ẹ̀ bó ṣe record ẹ̀ ló fi ránṣẹ́. Ọ̀rẹ́ mi ẹ ó máa ń lọlé nínú oṣù kan, ó dà pé ó máa ń lọlé lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta nínú oṣù kan láti ibi iṣẹ́. Ìkẹjà ló ti ń ṣiṣẹ́. Ẹ ti gbàgbé pé ń gbé mọ́tò lọ, àwa lówó mọ́tò wọn Ṣẹ̀dá àwọn tí wọ́n fi mọ́tò ṣe ìdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lójú ọ̀nà Abẹ́òkúta expressway lọ sí Ṣàngó, ẹ jẹ́ ká yìn wọ́n o, torí ọ̀nà yìí kò ń ṣe ọ̀nà, kì í ṣe ọ̀nà. A dẹ̀ níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ẹ́ tó yẹ pé tán bá dé, wọ́n ní tán bá dé agbègbè kan, wọ́n dárúkọ agbègbè bóyá lákùkọ náà pé wọ́n ní ẹ ńgbà tí mo ní Kọ́lá, wọ́n ní Kọ́lá kẹ̀, express sì ní Kọ́lá. Ńgbà tí mo gba Kọ́lá kọjá lánàá, mo ní pé kì í ṣe express o, ẹ̀gbẹ́ kan, abala kan Kọ́lá lẹ express la lè pè ní express. Ìyẹn táwọn ọlọ́jọ́ ò bá ti pàtẹ wá sójú títì la lè pè ní express. À ń sọ nípa kí ni ìwà àjẹbánu. Nígbà gbogbo eléyìí ń ṣẹlẹ̀, tí wọ́n rí pé àwọn tán dẹ̀ ń kó owó ìlú iná tí wọ́n ṣe ní wọn, owó tán fi sí àkàtà wọn, ṣẹ́tán ní kan ṣe wọ́n ṣe, tí wọ́n kó owó tí wọ́n lè sọ pé iye báyìí ni iye tó wà lọ́wọ́ àwọn, ibi táwọn náà délé lè kọ́ báyìí náà fi ṣe, tí ọwọ́ sìnkún òfin tẹ̀ wọ́n, tí wọ́n máa dá wọn lẹ́jọ́, tí wọ́n ní kán lọ ṣe ẹ̀wọ̀n ọdún 2 concurrent, ẹlòmíì ọdún 1, ẹlòmíì ọdún 4, ẹlòmíì ọdún 6, kó tó pé ọdún 3 tó débẹ̀, ẹ̀wọ̀n olówó náà tẹ̀ tún wá wà. Kó tó mọ tó ń ṣẹlẹ̀, wọ́n máa nípọn dáríjì wọn pé kán yọ̀ǹda wọn, pé kán máa lọlé láyọ̀ àtàlàáfíà. Ẹ wá ní àwọn agbésùmọ̀mí, wọn ò ní máa tẹpẹlẹ mọ́ pé ẹni tá a bá ti jí gbé 50 million ni. Orí afẹ́fẹ́ la wà, a gbọ́dọ̀ sọ tó bá sọ nǹkan táwọn èèyàn ń sọ ń ta. Ọlọ́run bá ń gbọ́ ẹ̀fẹ́ lẹ́wà dúró lèmi lẹ́nu ọ̀nà pé ṣáwọn èèyàn ló sọ ni àbí wọ́n ló sọ. Ní táwọn èèyàn ń sọ ń ta kì í ṣe nǹkan tí ó yẹ kéèyàn máa sọ lórí afẹ́fẹ́. Nǹkan tó wá dùn mọ́ mi bẹ́ẹ̀ ni pé àwọn tó ń sọ yìí, tá a bá níṣẹ́ lè wá sórí afẹ́fẹ́ kẹ́tẹ̀ wá sọ ẹ̀hónú èròǹgbà yín, kẹ́ wá fi hàn aráàlú kan tiẹ̀ gbọ́ bóyá ṣe lára yín tó kinní kan. Àwọn ò lọ o, gbẹ̀rẹ̀ máa rẹ́sìn tọ́lọ́pàá máa gbá wọn, tí kinní máa gbá wọn. Èèmọ̀ bóyá tó rí gbọ́ ní kò pẹ́ kò pẹ́ yìí, lọ́sẹ̀ tó kọjá yìí náà ni àwọn sójà kan kọ̀wé fiṣẹ́ sílẹ̀ páwọn ò ṣiṣẹ́ mọ́, nítorí pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Yàtọ̀ síyẹn, bóyá ìpínlẹ̀ Kwara ni la gbọ́ yìí pé àwọn ọlọ́pàá wọ́n fẹ̀hónú hàn pé wọ́n sanwó fáwọn ọlọ́pàá. Tẹ̀ sanwó oṣù fún, tẹ̀ jẹ lówó, ẹ wá gbébọn fún un. Ó wá láwọn nǹkan tán ní pé yá mi ń bọ̀n yìí kó gba iye báyìí. Ìyàwó wà nílé, ọmọ wà nílé, bóyá ìyàwó mi ẹ̀ṣẹ̀ bímọ gan ni tí ò ti sí nǹkan, kò tí ì sí nǹkan tí ìyàwó máa jẹ, ká má ti sọ̀rọ̀ owó hospital, kí wọ́n á ní kó gbà kó mú iye báyìí, kó gba iye báyìí, kó gba kó gé kàn lọ lò fún bíi wákàtí 2 àbí 3. Ó mọ nǹkan tó fẹ́ lọ fi ṣó mọ̀ pé ọwọ́ ọ̀nà ìbọn wà, ẹ wá ní kò ní kó lẹ̀, tàbí yá wa ní aṣọ ẹ ká lọ akànfẹ́ lọ fi á padà wá ní kò pẹ́ kò pẹ́ ìkíní kankan, gba iye báyìí, ẹ wá ní kò ní kó lẹ̀. Níbo ni a ti fẹ́ bẹ̀rẹ̀ láti rí pé àwọn ìwà yìí ó kásẹ̀ ńlẹ̀? Ó ṣeé ṣe kó kásẹ̀ ńlẹ̀, torí ńgbà tí àwa tèmi kéré, wọ́n mọ̀ pé tí bá rí ta bá rọ́lọ́pàá ń gbà yẹn, bí ò tiẹ̀ fi bẹ́ẹ̀ yé wa, a máa ń wò pé ọlọ́pàá ẹni ọ̀wọ̀ ni o, òfin ni o, sójà. Ó tiẹ̀ ní ẹ̀gbọ́n mi kan, family friend wa níbo, ẹ̀gbọ́n mi ni tó yẹ pé lọ sí academy gbà yẹn, defence academy. Tó bá wà ní holiday, tó bá wálé báyìí, tó gbogbo aṣọ sójà yẹn báyìí tó wọ̀, tó bá dé báyìí, ah, wọ́n á ní bọ̀dá má jẹ́ ń dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́, ah, kiri kan kiri kan, má máa tẹ̀ báyìí pé wọ́n má bẹ̀ pé sàn fún wọn lábẹ́rẹ́ ní alábẹ́rẹ́ ìwòran fún òun, wọn fáwọn lábẹ́rẹ́, ṣùgbọ́n pé èèyàn ṣe eré ìdárayá pé kó wà fit, wọ́n ṣe. Ẹni tó lọ fi ara winá ẹ̀kọ́, yàtọ̀ sí pé ó ṣe titọpọlọ, ó ṣe titara náà, pé à ń gòkè, à ń sọ̀kalẹ̀. Ṣé báwa ta lọ ṣe tá a ṣe NYSC, a rí díẹ̀ lára nǹkan tí àwọn sójà yìí ń ṣe ń bẹ̀. À ń gòkè, à ń gun okùn, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń ṣe, ṣùgbọ́n irú àwa ṣe gbogbo ẹ̀ ń gbà yẹn, a rí nǹkan tí wọ́n là kọjá. Kó wá jáde, kó wá débi iṣẹ́, kó má ṣiṣẹ́, kó má tó rówó oṣù gbà, ṣé nǹkan tó bójú mu ni? Àwọn nǹkan náà dẹ̀ wá ń di ọ̀rọ̀ òwe tí wọ́n kó sílẹ̀. Òpópónà láti lọ láti Òṣòdì sí Abẹ́òkúta, tí ò bá ti gba ẹ̀yìn express, ẹ̀yìn Lagos Ìbàdàn express ìyẹn, tó bá jẹ́ pé ọ̀nà yẹn gan tún já gaara, káfíyẹn lẹ̀, àkàrà yàdùn kẹ́nìyẹn. Ṣùgbọ́n Lagos Abẹ́òkúta express ò tán yà mọ̀ ńgbà kan tó gba Ṣàngó kọjá, Ọlọ́run bá ń gbọ́, má tiẹ̀ yọrọ ẹ lẹ́nu tó wọn kò fẹ́ gba abẹ pọ̀ mi rò pọ̀pọ̀lọpọ̀ ń gba inú òpópónà lọ tààràtà mọ́, bóyá máa ń ṣẹ́ náà gbà lọ gba inú hóróhóró kan ní. Èmi ò tí ì wọ̀ lọ, mi tí mo bọ́n ṣe ń gbà ni mi ò ṣe lè rí àrídájú Láti sọ púpọ̀ nínú ẹ̀, ṣùgbọ́n mo rántí pé lọ́dún kọdún tó kọjá àbí bákan, bóyá ọdún tó kọjá tí ìpínlẹ̀ Ògùn ṣe ìdìbò ìjọba ìbílẹ̀ tá a lọ síbẹ̀, iléeṣẹ́ wa ń bí a bẹ̀rẹ̀ ìrìn àjò wa láti Adó-Odò Ọ̀tà local government títí dé Abẹ́òkúta. Gbọ́ bí wọ́n ṣe ń báwọn ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú àwòrán tẹ̀mí tiẹ̀ wá rí, ọ̀nà ẹ̀ ti yàtọ̀ sí bó a ṣe rí ngbà náà, nítorí túmọ̀ sí pé ó dà péjọba ò tiẹ̀ wá wo bẹ̀ rárá rárá. Làwa ń gbọ́ kán tó ń gbé oríyìn fún gómìnà ìpínlẹ̀ náà, bó ti jẹ́ pé federal road ni bàbá tó ń gbóríyìn. Àmọ́ nígbà kan rí ní ìpínlẹ̀ Èkó tí ọ̀nà Mushin yìí ò dáa, tí ò ṣe gbà rárá, àmọ́ ìgbésẹ̀ tán gbé ṣe bá ní federal road ní federal government road ní ọ̀nà Mushin dí Òro. Kí ni dé tí gómìnà tó wà ń bẹ́ẹ̀ náà sì tí ò gbé ìgbésẹ̀? Kì í ṣe ọ̀nà yìí nìkan ni ò dáa o. Àwọn ọ̀nà, àwọn tó ń rin ọ̀nà yìí ó pọ̀ ju àwọn bòmíì tó lọ gbájúmọ́ tó ń ṣe lọ. Kí ni tó gbìyànjú láti rí i pé wọ́n ṣe ọ̀nà yìí, tó wá di pé kò wá sí ọ̀nà tó yẹ káwọn èèyàn gbà ju pé kán ṣáà máa larí mọ́? Nígbà tí èèyàn bá dẹ̀ ń lọ, tó yẹ pé nígbà tó máa fi délé, gbogbo bóòtù ara ẹ̀ ti tú, bóòtù ara mọ́tò tú. Àwa ní pé àwọn èèyàn wọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣe kínni, láti dọ́gbọ́n ara ẹ̀ náà lọ bọ́ sórí ọ̀rọ̀ tìjọba ní ìpínlẹ̀ Anambra tó di pé wọ́n ti lè fowópamọ́ pa torí wọn ò sanwó, wọ́n jẹ̀jọba lówó. Ṣé yẹ kí lè fowópamọ́ tún jẹ̀jọba lówó? Wọ́n ṣe ní jẹ̀jọba lówó nígbà tó wọ́n pé nǹkan tó yẹ kíjọba ṣe fún aráàlú àti fún àwọn ìjọba ò ṣe. Ara ẹ̀ ní iná mọ̀nàmọ́ná. Ǹjẹ́ ẹ mọye tí ilé ìfowópamọ́ fi ń tán ná lórí dísù? Àwọn tí wọ́n ná lórí dísù láti rí i pé gbogbo kinní àwọn ó ń ṣiṣẹ́ déédéé. Bóyá torí pé kò sí epo àbí láti fi tan jẹnẹrétọ̀ fún àwọn ẹ̀rọ alátagbà wọn, òun ló fà á tí owó orú àwa fi ń há, tówó fi di ó délé kò délé, ó roko kò dóko, ó toko òró kò dóko. Kíni ẹni tí mo fowó ránṣẹ́ sí òrówó gbà, èmi tí mo fowó ránṣẹ́ sí yàn wò padà sọ́dọ̀ mi, àmọ́ ibi tí owó ètò ra sí. Ká wá wò pé bóyá 1,000 ni, kó wáyé pé 1,000 lọ́rọ̀ ọ̀nà 100 àbí 200 èèyàn, wọ́n 1,000, èló nìyẹn máa jẹ́? Ilé ìfowópamọ́ dẹ̀ gbẹ́sẹ̀ lé. Wọ́n sì sọ fún mi pé àwọn ti ṣe nǹkan tí ò bá tẹ́ mi lọ́rùn, kí n fẹjọ́ sùn, kí n kọ̀wé sáwọn tí wọ́n máa bá wa dá sí i. Message ṣì wà lórí fóònù mi tí mo ṣe ń sọ yìí. Ìwà àjẹbánu òun ni ó fà á tó fi jẹ́ pé agbésùmọ̀mí, ìjínigbé, ó fi di pé ó ń fẹsẹ̀ rinlẹ̀, ó ń gbòjì kan, ó ń gbòde kan ní àwùjọ wa. Ẹ má tún gbàgbé, ètò ìbò ló ń bọ̀ yìí. Ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìtòkọjá, gómìnà, ìyàwó gómìnà tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, wọ́n lọ kọlù. Bóyá fẹ́ jìyà gbé ni, a lè sọ. Bóyá kàn fẹ́ fi dúnkokò mọ́ ni pé ẹ ìwọ ẹ kíní kan, a lè sọ. Ìkan lára àwọn adarí ẹ̀ṣọ́, kí náà ń pè wọ́n, òṣìṣẹ́ àwọn mọ́tò NURTW, wọ́n ní ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀sẹ̀ tó kọjá yìí, òpin weekend mo lọ́sẹ̀ tó kọjá, òpin ọ̀sẹ̀ yìí, òun náà yìnbọn pa nípínlẹ̀ Ọ̀ṣun. Ìbò ń bọ̀. Kí nìdí tó fi yìnbọn pa? Bóyá ó ti ní nǹkan kan, bóyá ọ̀rọ̀ owó ti wà láàrin wọn ni, àbí a lè sọ. Ṣùgbọ́n ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́? Ńgbà tán pa ń sìn, ṣé nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ṣán ti rí gbà, àbí wọ́n fẹ́ bọ́ sí ààyè tó wà? Ẹ má gbàgbé o, ẹni tó gba ẹ̀mí èèyàn kan láti bọ́ sí ààyè ẹ̀yìn yẹn, ṣẹ́mi tí ẹ̀gán dè níbi tó jókòó sí? Ẹ jẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa lẹ́sẹ̀lẹ́sẹ̀, ká wá fi ojú inú wò ó. Mo mọ̀ pé ẹ̀yin onílàákàyè èèyàn, ẹ̀yin ni ẹ̀ ń wo ètò Ká Ṣàlàyé. À ń ṣàlàyé fúnra wa ni. Kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí àwọn nǹkan? Ibo ni ìwà à ń jínigbé tó ti bẹ̀rẹ̀? Lórí orílẹ̀-èdè Nàìjíríà náà la wà, bó ti jẹ́ pé akéré àti ìtòkọ̀mọdé sì ni wá, ṣùgbọ́n ó bíntín kò bíntín, òun náà ni wọ́n ń sọ. Nàìjíríà ò rí báyìí tẹ́lẹ̀, kò rí báyìí tẹ́lẹ̀ ká tó bọ́ sí ètò ìṣèjọba àwa ara wa ìta wà yìí láti ọdún 1999 tá a ti padà sórí ìṣèjọba àwa ara wa. Ó wá dàbí pé à ń jínigbé, à ń dúnkokò mọ́ni, à ń oríṣiríṣi ìwà tí ò tọ́, tí ò yẹ. Ó dà pé wá ń gbilẹ̀, ó ń gbilẹ̀, ṣe ló ń wá gbò tó ń gbilẹ̀, tó ń kanlẹ̀ lọ. Ǹjẹ́ ní ọdún 2023 ṣáà ti ṣetán láti rí i pé ẹni tó máa bọ́ sí àyè ìṣèjọba, ìbáà jẹ́ àpapọ̀, ìbáà jẹ́ ti kíni, Gómìnà ìpínlẹ̀, ìbáà jẹ́ tilé ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ ni àbí tàpapọ̀, ǹjẹ́ a ṣetán láti dìbò yan àwọn tí ó tọ́ sí? Ṣàṣetán? Tá a bá wá ṣetán, ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé a dáàbò bo àwọn nǹkan tí a fi fẹ́ yí ìjọba padà? Tó tá a bá yìí tẹ̀síwájú lórí bá a ṣe ń bá a lọ ẹ̀, àwọn kan, àwọn ọ̀jọ̀gbọ́n kan ti sọ, wọ́n ní Nàìjíríà ó ń live lórí borrowed time ni, wípé a ní àkókò kankan mọ́, pé àkókò tá à ń lò yìí ayé àlò ni, nítorí pé bí gbogbo ẹ̀ ṣe do bó ṣe wà yìí kò yé. Ó dà mo sọ, a máa ń sọ lórí ètò yìí, nǹkan dẹ̀ tó máa ń sọ lórí àwọn ètò míì pé ó dà pé báyìí ń ṣèjọba, àwọn tó wà lórí ìjọba lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ó dà pé kò yé wọn, wọn mọ nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá ní pé nǹkan téèyàn ń ṣe ò yé èèyàn mọ́, wọ́n lẹ́ni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Ẹ jẹ́ ká bá tẹ máa wo àwòkọ́ṣe àwọn orílẹ̀-èdè míì. Ẹ jẹ́ ká kọ́ gbé ìgbésẹ̀ wa lé Ọlọ́run lọ́wọ́, torí mo kà nínú ìròyìn láàárọ̀ yìí ipe ìkan lára àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara, Zamfara náà ni, ipe ó ti jọ̀wọ́ pé ìjà láàrin Fúlàní àtàwùsá wọn ló tiẹ̀ ti wá wálé, ó ti wá wọ́, ó ti wálẹ̀ rà pátápátá ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n nìkan lára àwọn tó jẹ́ pé ògbóǹtarìgì aṣíwájú ìjà kájínigbé, ìwà kájínigbé, kádàlúrú, wọn ló ti wá wó ní pé ah, wàhálà yìí tó gẹ́, òun ò ṣe mọ́. Ó lálùbàtà òun kò tún gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa dárin. Ṣùgbọ́n nígbà tó wá wá owó ẹ̀ka lẹ̀ yìí tó lóun embrace peace gẹ́gẹ́ bó ti sọ, ìlànà wo la là kalẹ̀? Ṣé gbogbo ìwà tó ti wù sẹ́yìn yẹn afẹ́fẹ́ ṣé bí ọ̀rọ̀ Ọlọ́run tó ní ìwọ tó bá ń ṣe rere títí títí títí, tó bá kù ṣẹ́jú kan kó jáde láyé tó wá ṣe bí gbogbo ìwà rere tó ṣe yẹn o, a máa gbàgbé ẹ̀. Ṣé bẹ́ẹ̀ la ṣe máa ṣe ọ̀rọ̀ àwọn tí wọ́n yọ̀ǹda wípé àwọn ò ṣe wàhálà mọ́, àwọn ò pààyàn mọ́, àwọn ò jíyàn gbé? Tó bá sọ bẹ́ẹ̀, gbogbo nǹkan tó ti ṣe, gbogbo owó tó ti gbà, ìrìn àlùwàsà tó ti rìn, ìwà burúkú, iṣẹ́ láabi tó ti ṣe, àwọn owó tó ti kó jọ, ṣé ó máa dá padà ni? Ká wá dá lẹ́jọ́, kó lọ ṣe ìjẹ́jọ́ ẹ̀, kó lọ jìyà ẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀. Ìyẹn ní tìyẹn. Àti sọ́nà pé àwọn ilégbèmọ̀ aṣòfin àǹkan tiẹ̀ sọ, wọ́n ní pé àwọn tó sún mẹ́yàn jù nípa ọ̀rọ̀ ètò òṣèlú ó ní kánsẹ́lọ̀, ìyẹn ti ìjọba ìbílẹ̀, àti àwọn honourables, House of Rep àti State House of Assemblies, wípé àwọn náà sún mẹ́yàn jù, wípé gbogbo owó tí wọ́n fún àwọn senators yẹn kán má fún wọn mọ́, nítorí wọ́n sì pé náà bá fún àwọn senators lówó mọ́, wọ́n fagilé ẹ̀ka yẹn nìyẹn. Kò sí pé ẹ fẹ́ senator ti House of Rep, kò sí yẹn mọ́, pé ká yọgi, ká yẹgi, ká pa ilé ìgbìmọ̀ àwọn senator, ká parẹ́, torí àríkókò nǹkan tí wọ́n ń ṣe. Àwọn kan sọ bẹ́ẹ̀, nǹkan táwọn ń sọ ni àṣì wọn bá wí. Ọ̀dà tẹ bá fẹ́ mọ àwọn tó sọ, àwọn ṣé ọ̀dà anìkè má ti sọ. Ẹ̀ tí bá fẹ́ mọ àwọn tó sọ, kó kàn sí wa, á sọ fún yín, á tẹ̀ fi bóyá ó ṣeé ṣe ká fi fọ́nrán ìránṣẹ́. Ṣùgbọ́n àwọn tó máa gbé ìgbésẹ̀ yẹn, àwọn náà wà nílé ìgbìmọ̀ aṣòfin yìí o, àwọn náà lè tó fẹ́ dìbò yẹn o. Ṣe rò pọ́n lè gbé ṣá? Àwọn gómìnà tó ti lọ, tó ti ṣe ọdún 8 nípínlẹ̀ wọn, wọ́n wá fẹ́ lọ lẹ́gbìmọ̀ aṣòfin sìn, ṣé wọ́n ṣetán láti mú àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà fún ọjọ́ ọ̀la tó dára? Àwọn míì tó ń wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó fẹ́ parí ọdún 8, wọ́n fẹ́ dìbò láti di sẹ́nétọ̀, wọ́n á kúrò ní gómìnà, wọ́n lọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà náà ń pè, wọ́n lọ ọbẹ̀ torí pé wọ́n ò fẹ́ dúró rárá. Ọ̀rọ̀ owó òṣèlú, ìwà àjẹbánu tí wọ́n ń gbà, tí wọ́n ń jẹ, wọn ò fẹ́ kúrò ńbẹ̀. Lórí kíni? Owó tí wọ́n ń gbà ń rí bí owó ọ̀fẹ́, owó tó yẹ kán fi túnlùú ṣe, àárín wọn nìkan náà ń kó sí. Èyí tó bá tiẹ̀ fẹ́ ṣọmọlúwàbí díẹ̀, ọ̀nà tó bá wọnú ilé tó bá kọ́, á dọ̀dà sí àtúnṣe. Èyí tó bá fẹ́ ṣọmọlúwàbí díẹ̀ nínú wọn, èyí tí ò bá rí tara àlùlù ẹnikẹ́ni kò tiẹ̀ ní wá sí ẹ̀kọ́ kan ló ń wá síbi ilé tó kọ́ nílùú ẹ̀, ẹ̀kọ́ kan ni àyà dúró ní agbègbè ibi tó bá wà pé kò sí nǹkan tó kàn pẹ̀lú tí ẹnikẹ́ni bá ń ṣe. Lórí ètò Ká Sálàyé lónìí, ń tá a pẹ̀kẹ́lù òní pé ajẹ́bánu ìpìlẹ̀ ìgbàláyà tó gbòde kan, ìwà àjẹbánu ó ní o, nítorí corruption ó ní ìpìlẹ̀ gbogbo wàhálà àjínigbé, àjínigbé, àrí ẹni jẹ, ìpìlẹ̀ ẹni, nítorí pé ohun tó yẹ kí àwọn èèyàn fi owó ṣe Láti fi ọkàn àwọn aráàlú balẹ̀, láti jẹ́ kí ọmọléèwé kó wà níléèwé, kó kẹ́kọ̀ọ́ jáde ní àkókò tó yẹ kó kẹ́kọ̀ọ́ jáde, kó jáde, kó ríṣẹ́, àìṣiṣẹ́ kó dáṣẹ́ sílẹ̀ fúnra rẹ̀. Gbogbo ẹ̀ báyìí náà bàbá yìí ti kó mọ́yà náà, ti kó jẹnu náà, ti kó ara nu n ló fà á tó fi di pé wọ́n wá wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, tó fi bọ́ sí gbòòrò, tó fi ń jí àtàní àmì òróró, àtẹni àmì epo, wọ́n fi ń jí wọn gbé. Wọ́n bá ti jí wọn gbé báyìí, àmì àtúnsanwó, wọ́n á tún pa wọ́n. Ẹ jẹ́ ká ronú sí i, ká rò wò ìbò tó ń bọ̀ yìí, ìgbésẹ̀ wo la fẹ́ gbé láti rí i pé wọn fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni ṣètùtù? Ọ̀nà láti má fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni wá ṣètùtù òun ni pé ká ṣe ohun tí ó tọ́, ká ṣe ohun tí ó yẹ. Títí ọjọ́ àánú Wednesday tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé lórí ètò Kíni Ká Ṣàlàyé ní àkọ́tún ètò. Mo ń fè ní dágbére lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ètò títí ọjọ́ Wednesday tẹ́ máa bá mi pàdé lórí ètò ní àkọ́tún ẹ̀. Mo ń dágbére pé ó dìgbà kan náà, ṣùgbọ́n má gbàgbé o, ẹ bá wa lọ sí orí ẹ̀rọ alátagbà wa pátápátá, Facebook, YouTube, Instagram, ẹ bá wa lọ síbẹ̀. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí kíni lójú ojú ìwé mi, Facebook àti Instagram, orúkọ kan náà ni mò ń lò ń bẹ̀. Wọ́n máa fi hàn yín bẹ́ẹ̀ ṣe ń wò báyìí. Nǹkan tẹ́ bá rí sọ lórí nǹkan tá a gbé yẹ̀wò lónìí lórí ètò Ká Ṣàlàyé, ẹ fi ṣọwọ́ sí wa tàbí kẹ́ pè sórí ẹ̀rọ alágbèéká yìí, 09057012081, 09057012081. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.